Are coming from the same perspective as President Muhammad Buhari, and you're members of the same political party. You helped bring him in to office nearly 8 years ago. What are you going to do different? Why should Nigerians be voting for you?
Because I'm different. I am Bola Ahmed Tinubu. I have governed Lagos. I built a model state that could be a country on its own. I've led an administration that is so prudent. From 600 million internally generated revenue to 5 billion a month. That's a record. Nobody else can brag about that. I've treated and tamed the Atlantic Ocean surge in Nigeria that will have perished many people in Lagos. The infrastructural renewal of Lagos is excellent. I've have continuity in Lagos. Buhari has done his best. I can't run away from him being my friend, my leader in the party. I will not.
Okay, so I mean, when you talk about money generated in Lagos, and I want to come to your own personal self. When you talk about, you're a very wealthy man.
How do you know?
Well, I mean, I'm not in your account, but this is speculation, and it's fine.
You are not my accountant.
You can actually rebut it or not. When I look at some publications and I say they are worth 4 billion, some is even more than that, but you refuse to explain where your wealth comes from. I know where you live in Lagos. It's a massive, sprawling mansion that takes up nearly a quarter of a street in a very expensive suburb. Why do you refuse? I mean, don't Nigerians have the right to know where the wealth of their next leader comes from?
Because they got to know how to analyze and how to ask questions, not in the accusatory format. Are they enemy of wealth? If they are not enemy of wealth, investment do yield. I have an example of a Warren Buffett, one of the richest men in the country, in America and in the world. He started from stock buying and brokerages. I inherited great real estate. I turned the values around. I'm not denying my wealth. I've not been, I was the most investigated, the most accused governor in the opposition up to, for 8 years and up to 2007. And since I left the office, I'm still there. I've not taken any government appointment, no government contract.
Yes, but some say the legacy you left in Lagos State was that you were getting a share of the revenue that Lagos State was generating.
Hey, excuse me, share what? Have they proven it? The World Bank has, IMF has investigated the record in Lagos. What's wrong with them?
And I want to move away from that.
It's envy, envy, envy.
I think you've kind of explained that. We don't have much time. If you were not running for president, sir, you have two main opposition candidates, Abubakar Atiku and Peter Obi, who people are saying, is the young upstart, and I mean that in a very positive way.
Young where?
Young upstart.
Have they been governor of Anambra 8 years?
Anyway, Your Excellency, if you weren't running for president, which of your two major opponents would you be voting for?
None.
Why not?
Because they are not as competent as any other person out there. They have no track record. None of them is qualified except me.
Ẹ kú déédéé wòyí o ní ibikíbi tí ẹ bá tún ti ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọmọ yín náà ni o, Adéwálé Abdulrasaq Sokoti. Pẹ̀lú ògo Ọlọ́run, àní yára wa.
Ojú ò ní tì wá. Báwọn èèyàn tiẹ̀ ń bú mi, bí inú wọn ò tí ì rọ̀ náà, síbẹ̀síbẹ̀ èmi máa máa bẹ̀ yín ni. Bá sì tó kì í jẹ́ ká bínú, béèyàn ó ṣe máa ní máa múyàn sí wà hù bọ̀, bọ́lọ̀ ń ṣe fẹ́ dáyàn kéèyàn ò tó, kò ní jẹ́ kéèyàn ò bínú, nítorí pé èèyàn gbọ́dọ̀ tó bọ́lọ̀ ń ṣe ní kó tó. Mo tún máa bẹ̀ yín ni. Ṣé rí, èmi ni ó wù mí kí á tẹ̀lé èèyàn. Ẹ láǹfààní kí Táyé wù mí, kí Kẹ́hìndé ó wù ẹ̀yin. Ẹ̀yin náà sì láǹfààní kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ nípa Kẹ́hìndé tó wù ẹ̀yin yẹn against Táyé tó wù èmi. Kẹ́ ẹ bá mi sọ̀rọ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ lè yí mind mi padà. Bẹ́ẹ̀ lèmi náà ṣe ní àǹfààní pé kí n bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Táyé sí Kẹ́hìndé, tí kí ẹ̀yin náà sì tún wá wò pé, ah, bóyá ọ̀rọ̀ tí ẹni máa ń sọ yìí máa ọ̀nà ọmọ yẹ ká gbé wò. Ṣe rí, oníyan ṣe é, ọlọ́kà ṣe é, èmi náà kó àìbínú. Àwọn èèyàn kan ń ta sí mi gbogbo ìgbà tí mò ń sọ pé àwọn èèyàn ò bú mi, àwọn èèyàn ta sí mi, nǹkan kan yẹn náà wọ́n ń ṣe é. Mo kí wọ́n kàn lè mọ̀ pé ó dùn mí ni mo ṣe ń sọ. Kò lè dùn mí nítorí pé èmi ló ń wù mí kí n change mind ọ̀pọ̀lọpọ̀. So báwọn kan bá wá ń bá mi sọ̀rọ̀ àìdáa, tàbí táwọn kan tí mo bá ń wo nǹkan táwọn kan ń sọ, iye àwọn èèyàn tí mo fẹ́ la ọ̀nà fún ń kọ́, iye àwọn èèyàn tí mo fẹ́ tọ́lọ́ ń fẹ́ lò mí láti kó dé ilẹ̀ ìlérí ńkọ́, kí ni kí tí wọ́n ṣe jẹ́? Ìdí tí mi ò fi ní bínú nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, mo tún bẹ̀ yín, mo tún bẹ̀ yín, ẹ dákun. Mo fẹ́ kí ẹ fi etí, kẹ́ ẹ máa fi etí àti làákàyè bá ọ̀rọ̀ mi lọ. Èmi ò bá yín jà. Èmi ò sọ pé ẹ lẹ́tọ̀ọ́ láti ronú sí ibi tó wù yín. Èmi ò sọ pé ẹ lẹ́tọ̀ọ́ láti gbé ẹlòmíì dání against Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tèmi gbé dání. Mi sọ pé ẹ lẹ́tọ̀ọ́. Yìí bá yín jà. Ẹ̀yin náà ẹ má sọ dìjà, ẹ má bá mi jà. Ẹ jẹ́ ká jọ sọ ní ìtúnbí ìnùbí, nítorí pé ṣé rí, èbú tá a bá fi lérí òwúlé, ọ̀nà méjì ló lè wó sí o. Ó lè rè sílé, ó lè rè síta. Tá a bá níta ní òrè sí, tọba rí ilé ńkọ́? Tá a bá nílé ní òrè sí, tọba rí ìta ńkọ́? Ní tí mò ń try láti sọ mẹ́yẹn ni pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwa kan gbé dání, àmọ́ ànígbàgbọ́ pé yóò wọlé. Ẹ̀yin kan gbé dání, ẹni gbàgbọ́ pé kò ní wọlé. Ọ̀nà méjì ló lè já sí. Ìdí nìyẹn tí a fi gbọdọ̀ ṣe àṣejù, torí tá a bá ti ṣe àṣejù, tí ò bá wá wó síbi tí a fọkàn sí, a ní lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ìdí tí mo fi ń bẹ̀ yín rèé pé ẹ jẹ́ ká finú konú, ẹ jẹ́ ká fi ṣe rí bínú ilé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Mo dẹ̀ fẹ́ kí ẹ rántí kinní kan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kí ẹ rántí kinní kan. Tí èèyàn bá gba tenant sílé, ẹ ti gba tenant sílé, nígbà tẹ́ ẹ máa gba tenant sílé, ẹ̀yin àti tenant yín, ẹ jọ ní ìwé agreement. Nígbà tí kò bá ti rí owó tí ẹ jọ sọ san mọ́, tí owó tó san last tó ti expire, ìgbà yẹn ni ẹ ní àǹfààní àti béèrè owó míì. Tí ò bá wá san owó míì, ìgbà yẹn lẹ láǹfààní àti lé e kúrò nínú ilé. Ṣùgbọ́n tá a bá wá nítorí àwa la nílé, àwa la gba tenant sílé, a ní agbára àti lé tenant bó ṣe wù wá. Ṣe rí, èbú àlọ́ntahun tí àbọ̀ lè padà jẹ́ tànà ẹ̀bẹ̀ yẹn, torí ibi tá a bá ti ń bá fà á, ó lè dìjà. Tó bá dìjà, a lè padà jẹ̀bi. So many ways la lè padà gbà jẹ̀bi. Ṣùgbọ́n ìjọba la fi lé lọ́wọ́, á fà á léjọba lọ́wọ́ pé tó ẹni yìí o, inú ilé mi ló ń gbé o, àwọn owó tí mo sì ń re jọ ń bẹ̀ ni mo fi ń tọ́mọ mi nílé ìwé, ó dẹ̀ ti kùnà láti san owó, agreement wa ti expire. Ìjọba lẹ́ẹ̀fi hàn, ìjọba lẹ́ẹ̀fi tó létí, ìjọba ní ọ̀bà yín lé ẹni yẹn kúrò nínú ilé. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀dálé, yóò kó bá yín.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká ní àròjinlẹ̀ ọkàn. Situation tó bá wá jẹ́ wípé ẹni tó gbà sílé yẹn gangan gangan gan, òun ní ìjọba tí ó dá ẹjọ́ pé kó kú òǹlé tàbí kó sì wà ńbẹ̀, ṣe mọ̀ pé ó ti di pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí a fi pàmùkùrù pẹ̀lẹ́ nìyẹn? Whereas àwa la nílé wa, àwa la gbà ń sílé, àwa la gbà Fúlàní sílé. Now agreement wa ti expire nìyẹn. Ẹ mọ̀ wá, ẹ wá jẹ́ ká ṣọ́ra wa, ká má padà jìyà, kó má jẹ́ pé ṣẹ́rí tí ewúrẹ́ ilé ẹni, ewúrẹ́ ẹni, ewúrẹ́ téèyàn ní, tó bá wọ ilé olódì ẹni, tí èèyàn ò bá mọ̀ ọ́n lọ, ìyà tó yẹ kó jẹ ewúrẹ́ yẹn, ó ń tọ̀ ní ó fàbọ̀ jẹ, because ẹni tó jẹ́ ọ̀tá yín, olódì yín ni, ó ti mú igi lọ́wọ́ láti fi na ewúrẹ́ yẹn tẹ́lẹ̀. Àsìkò yẹn lẹ́yìn wọlé, èyí ọmọ pretend bí ẹ pé ewúrẹ́ lòun fẹ́ nà, èyí ni ó mọ nà ń gì. Ìyẹn ni Yorùbá fi sọ wípé bí a bá fi sùúrù ṣe lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, tí irú tí ewúrẹ́ ẹni bá wọlé olódì ẹni, tá a bá fi sùúrù sí, ìyà tó yẹ kó jẹ ewúrẹ́ yóò fàbọ̀ sórí tiwa. Ẹ rí wọn gẹ́gẹ́ bí àlejò tá a gbà sílé, ẹ rí àwa gẹ́gẹ́ bí tenant. Kò sí bó ti wulẹ̀ kó pẹ́ tó, bó nílé bá gba bìnrin àlejò, àlejò ni ó lọ. Bálejò bá gbàyàwó onílé, àlejò kan náà ni ó lọ. Lílọ náà ní gbẹ̀yìn bọ̀ yìí, wọn ó padà lọ fún wa ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ bá ṣe tọ ọ̀nà yìí ni. Ọ̀nà agídí tẹ̀ ń gbà tọ́ yìí yóò gbé wa débi kankan. Ẹ dẹ̀ rí i pé èmi gan náà, kì í ṣe pé èmi náà dédé ni o, kì í ṣe pé mo gọ̀ o, kì í ṣe pé mi ò mọ̀rọ̀ bínú sọ, ṣùgbọ́n mo rí i pé a ti bínú bínú bínú. Èmi kọ́gbọ́n nínú inú táwọn èèyàn kan ti bí, ntí result tí inú yẹn, inú bíbí yẹn wá mú wá, ó ní òjé kémi ńlẹ̀mí ṣe gbà ń sìn wípé òkè a ti lo ọgbọ́n ká bínú, kò sèso rere. Nísìnyí ẹ wá jẹ́ ká lo ọgbọ́n ká na sùúrù sí. Tá a bá lo ọgbọ́n ká na sùúrù sí, ó ṣeé ṣe kí n tó tí ò tó padà wá ṣẹ́kù. Ó ṣeé ṣe kí n tà ń lé kó tẹ̀ wá lọ́wọ́ láì jagun. Èyí tó ń dùn mí jù ni pé ẹ̀yin tẹ́ ẹ wà in diaspora, lójú mi bí ìgbà tẹ́yin tó ń rìnà jù wá lọ, kì í ṣe pé ẹ rìnà jù wá lọ, ṣùgbọ́n nítorí pé ẹ̀yin nígbàgbọ́ nínú òfin, òfin ń ṣiṣẹ́ lọ́dọ̀ tiyín, òfin ọ̀dọ̀ yín ń ṣiṣẹ́ lóòótọ́. Mo mọ̀ pé owó tẹ́ ẹ ti ná lórí ọ̀rọ̀ Yorùbá Nation pọ̀ jù, ó ń ta yín lára, ṣùgbọ́n ẹ gbà pé ẹ lè nànà dànù. Ṣebí lọ́dọ̀ yín náà, tẹ́ ẹ bá gbélé fún yàn tó ń tọ̀ ń wá jẹ yín lówó, só ṣeé ṣe kẹ́ ẹ dá lé jáde fúnra ara yín? Ebi ìjọba ibẹ̀ yẹn náà lẹ́ fọ̀rọ̀ lọ. Àwọn ìjọba ni wọ́n ó sọ fún, bóyá ọlọ́pàá ni tàbí ẹnìkan tí wọ́n lọ bá yín lé wọn jáde náà. Ẹ lè dá sí lọ́wọ́ ara yín. Nígbà tẹ́yìn tẹ́ ẹ wà ní diaspora wàá mọ̀ pé ẹ lè dárú nǹkan bẹ́ẹ̀ sí lọ́wọ́ ara yín, ẹ ṣe fi nǹkan yẹn ṣe déédéé nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ báyìí kì í sọ̀rọ̀ ọjà mọ́, ọ̀rọ̀ ọpọlọ ní Yorùbá. Ẹ̀yin lẹ́dẹ̀ ní ọpọlọ, kò sí elédè míì tó bá wa ní ọpọlọ, ẹ̀yin èyí nìkan náà ní ọlọ́pọlọ. Ṣé wá rí, tí èèyàn ò bá ṣọ́ra, ọpọlọ téèyàn ní yóò padà di ọ̀pọ̀lọ́. Mo tó ń rọ̀ wá ni, màá mú bí mo dẹ̀ ṣe ń rọ̀ wá, màá máa mú àwọn àlàyé díẹ̀ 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 wá sí etígbọ̀ wa tí ó jẹ́ ká máa nígbàgbọ́ nínú àwọn aṣíwájú wa, pàápàá jùlọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí ó jẹ́ kí ọ̀rọ̀ èébú tá à ń bú yẹn kó kúrò lọ́kàn wa. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín, wàláì 97% yín, ẹ lè sọ pé nǹkan báyìí ni ẹni yìí ṣe. Gbogbo wa náà la mọ̀ pé látijọ́ tẹ́ni yìí tó ti délé ayé, ọ́fíìsì méjì tó hold, ó ṣe gómìnà, ó dẹ̀ ṣe senator.
Ẹ wo iye àwọn èèyàn tó ti ṣe gómìnà lẹ́yìn rẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ kọ́kọ́ dárúkọ gbogbo àwọn tí bàbá wa yẹn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá ṣèjọba gẹ́gẹ́ bí gómìnà, táwọn náà ń ṣèjọba gẹ́gẹ́ bí gómìnà in their respective states. Ẹ dákun, ẹ dárúkọ mélòó wọn ló kù lénìí. Àwọn tó tún wá kù lónìí yẹn, ẹ sọ relevancy wọn nínú òṣèlú tó wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ah, ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ ká kó bára wa, ẹ má jẹ́ ká kó bára wa. Mi ò gbàbọ̀dè pẹ̀lú yín, mi ò lè gbàbọ̀dè pẹ̀lú yín. Ọmọ Yorùbá gidi ni mí, ọmọ Yorùbá tọkàntọkàn ò ní mí. Èmi ò lè gbàbọ̀dè fún yín. Ntẹ́yìn náà ń rí yẹn, bẹ́yìn ṣe ń rí i pé ló dá yín lójú yẹn, bẹ́ẹ̀ lèmi náà ń rí ibi tí mò ń rí pé ló dá mi lójú. So tá a bá wá jọ ń rí bẹ́ẹ̀, kò yẹ kó dìjà láàrin wa. Mo ń sọ wípé òkè ibi tẹ́yìn mọ̀ pé ẹ lè wà lọ yẹn, ẹ̀yin ẹ máa wà lọ ọbẹ̀, ẹ̀yin ẹ jẹ́ kébì náà máa wà lọ síbi tí mò ń wà lọ yìí. Bí ọ̀nà kan nu méjèèjì náà ni ó padà kú sí. Tó bá já sí ọ̀dọ̀ yín, ìgbà tèmi ò bú yín, àti darapọ̀ mọ́ yín kò ní lè. Tó bá já sí ọ̀dọ̀ tèmi, ìgbà tẹ́yìn náà bá bú mi, àti darapọ̀ mọ́ mi débi pé màá sọ pé ẹ̀rán tí ń tẹ́ ẹ sọ, ẹ̀rán tí ń tẹ́ ẹ ṣe, kò ní wáyé mọ́. Ẹ jẹ́ ká ṣe kínní yìí ní pẹ̀lú ẹ̀mí ìṣọ̀kan pé ọmọ Yorùbá ni wá, a sì ń fẹ́ òmìnira Yorùbá. Òmìnira Yorùbá kì í ṣe ọ̀nà tá à ń gbé ìgbà yẹn la máa gbé gbà. Lóòótọ́, ìnira ni wọ́n fi ṣiṣẹ́ òmìnira. Ìnira yẹn ni owó àti ìrìn àjò àti gbogbo nǹkan tí à ń ná sí kinní yẹn, but kì í ṣe ká fi ẹ̀mí ara wa kì í. Ẹ mọ̀ pé àwọn olóṣèlú Nàìjíríà, ẹ mọ̀ pé mi ò ní mínì sí wọn, ẹ̀mí ò ní mínì sí wọn. Èmi ò bẹ́ lọ́hùn kẹ́nì kankan nínú yín ó kú kó tó di àsìkò tá a rí Yorùbá Nation gbà, pàápàá jùlọ ẹ̀yin tẹ̀ ń takù mi gan sìn, nítorí pé mo mọ̀ pé kì í ṣe pé ẹ mọ̀mọ́, kì í ṣe pé ẹ̀kàn déédéé ń takù mi. Ibẹ̀ yìí náà lẹ ti ń padà yìn mí rí, ẹ̀yin náà lẹ ti ń padà yìn mí rí náà. Ọ̀pọ̀lọpọ̀ yín ni ò bá mi sọ̀rọ̀ rí, ọ̀pọ̀lọpọ̀ yín ló ti bá mi sọ̀rọ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ tó tiẹ̀ ń bú mi lónìí, wọn tiẹ̀ bá mi sọ̀rọ̀ rí láyé, ṣùgbọ́n inú wọn ń dùn nígbà tí a jọ wà ní péèjì kan náà. Tá a bá tó wá jọ sí péèjì kan náà mọ́, ó yẹ kí a máa respect ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ẹ̀tọ́ tèmi ni láti ṣiṣẹ́ pẹ̀lú ọkàn mi, ẹ̀tọ́ tiyín náà ni láti ṣiṣẹ́ pẹ̀lú ọkàn yín. Ẹ̀yin ọmọ Yorùbá, torí Ọlọ́run, ẹ mọ́ pín wá, ẹ má jẹ́ ká yapa. Ṣé tá a bá wá wí tá ìwí, àwọn ọmọ Yorùbá wọ́n máa pariwo Òbí. Èmi ò ní ẹ má tiẹ̀ wá pariwo Òbí, ṣùgbọ́n kí lòbí ṣe tó reflect tẹ́ ẹ lè fi get wa convince? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ah, ah. Gbogbo ilẹ̀ Yíbò márààrún pátápátá, gbogbo ẹ̀ ò ju 29,000 square meter lọ ní in length. Ẹ̀yin márààrún, káwọn márààrún gan pawọ́ pọ̀, ká pa táwọn márààrún gan ń ṣe pọ̀, àti ìlè rí nǹkan kan sọ nínú ìtàsíwájú ti ṣe sí Èkó. Nínú ìtàsíwájú sọ Èkó dáa, ẹ mọ ìnira tó fi ṣe ń gbà yẹn pẹ̀lú pé wọ́n tó dìnnà ẹ̀ ní allocation local government náà. Ẹ mọ ìnira tó fi ṣe. Niger State nìkan, Niger State nìkan ó tóbi ju state Yíbò márààrún yẹn lọ. State márààrún, tipátipá ni wọ́n fi ju Ọ̀yọ́ State nìkan lọ. State yẹn márààrún ní fífẹ̀. So ó easy fún àwọn gómìnà márààrún gan kan tiẹ̀ pawọ́pọ̀ kí ó tiẹ̀ sọ ibẹ̀ yẹn di, kán sọ ibẹ̀ yẹn di Dubai Nàìjíríà. Ibo la lè tọ́ka sí pé ó tiẹ̀ súnmọ́ Dubai ní Nàìjíríà báyìí? Gbogbo ẹ̀dẹ̀ ní iṣẹ́ ọwọ́ aṣíwájú ni. Bẹ́ẹ̀ bá ní iṣẹ́ ọwọ́ aṣíwájú kọ́, ẹ mọ iye èèyàn tí ń du ipò nígbà tí aṣíwájú fẹ́ parí ìjọba ẹ̀. Ẹ mọ iye èèyàn tó ń du ipò. Àwọn bíi 11 náà wà lórí race ńgbà yẹn. Ok, kí ni Ọlọ́run fi sí Aṣíwájú Bọ́lá Ahmed nínú tó fi wò wípé ok, ọmọ tó ń bá mi ṣiṣẹ́, ẹni tó ń ṣe chief of staff mi ló máa ṣe governor, ó máa ṣe dáadáa ju àwọn yòókù yìí lọ?
Ṣé ok, ṣé wọ́n ló kọ́ sọpọlọ tiẹ̀ lólò tó bá ní ẹnìkan ló tọ̀nù Èkó round tó ní kì í tún sóun mọ́? Ṣé ọpọlọ tiẹ̀ ẹni tó lọ mú ẹni yẹn wá? Ok, ṣé bẹ́ẹ̀ ń pariwo ń sìn pé òun lọ mú Buhari wá? Àbẹ́ ìpariwo pé òun lọ mú Buhari wá? Bó tilẹ̀ jẹ́ wípé kò mú Buhari wá fún yín. Buhari ti contest lẹ́ẹ̀mẹrin, kì í dẹ̀ ṣe pé kò kí ń ríbo. Ilẹ̀ Yorùbá ni ò ti ríbo, nítorí pé òun darapọ̀ mọ́ Buhari ńgbà yẹn ìní ọmọ Yorùbá fi dìbò fún. Kì í ṣe pé ń ṣe ló wá mú ìka wa báyìí tó lọ́ọ́ fi tẹ ìbò. Ọ̀rọ̀ tìjú gbà ní kẹ́nìkan máa sọ pé òun ló mú ìkíní kan wá fún yín. Àtẹni tó tiẹ̀ dìbò, àtẹni tí ò dìbò, gbogbo wọn náà ń gbé ẹ̀yẹ ẹ̀yẹ èyí ó mú kìíní wá fún wa, èyí ó mú kìíní wá fún wa. Kí ni ìtumọ̀? Kí ni ìtumọ̀ tó bá mú yín wá fún yín? Tó bá mú wá fún yín, ó force yín ni? Tó force yín ni? Àwọn kan ní mú Ọbásanjọ́ wà náà, àkú bàtà jẹ́ mọ́ ẹ̀ pa wọ́n yẹn. Àbáwọn yẹn kankan ní ọmọ Ọbásanjọ́ wá, kí lẹ lè rí ṣe fáwọn yẹn tó kó sàjẹ́ pé kásá máa fi gbogbo ẹ̀ wéra wọn? Gbogbo ntọ́ bá dùn nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láyé ẹni sọ, èmi ó sì máa rán yín létí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Nígbà tí Econet ó dé Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu ló mú Econet, the first pé àkọ́kọ́ ń lo ẹ̀rọ alágbèédání. Bọ́lá Ahmed Tinubu ló gbé Econet wá sí Nàìjíríà. Ẹ lọ sí Google kẹ́ ẹ lọ check ẹ̀. Bọ́lá Ahmed Tinubu òun ló gbé wá. Ẹ lọ wò, ẹ lọ wò. Ẹ ń pariwo ń bolo ti rówó, ń bolo ti rówó. Ṣé kò ní commission tí ń gbà bẹ́ẹ̀ lórí ẹ̀ látọdún yẹn? Ṣé kò ní sí àti ẹ̀ nínú ẹ̀? Sí àti ẹ̀ tó níyẹn bí Econet bá tà fún sèyí, tí sèyí tà fún kinní kan, tí kinní kan tà fún kinní kan, ṣé wọ́n sọ fún yín pé ó ti withdraw nǹkan tó invest sínú ẹ̀? Ẹ mọ̀ béèrè bolo ti rówó, bolo ti rówó. Tó ṣe mínísítà ni àbí kí lẹ fẹ́ para yín fún? Ṣó kówó ìjọba àpapọ̀ jẹ ni? Ọdún wo ló ti kúrò lórí ìjọba? Kí ló tẹ́ fẹ́ para yín? Ẹ sọ́rí ẹ̀ ẹ́fà ronú débẹ̀ rí pé à òun lọ́mọ̀ sọ wá di ẹni tó ń gbé ẹ̀rọ ìléwọ́ káàkiri. Ẹ ronú, ẹ sọ nǹkan kan dáadáa ń pa rẹ̀ rí. Àfi tí ò da, tí ò da, tí ò da, tí ò da sáá lè máa sọ. Èmi ò mọ nǹkan tí aṣíwájú fi ṣe yín o, ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun, mo fẹ́ ká ní ìrònú pìwàdà o lórí ọ̀rọ̀ aṣíwájú o. Ẹ jẹ́ ká ní ìrònú pìwàdà lórí ọ̀rọ̀ aṣíwájú kó tó di pé yóò late, torí wípé ibi tá à ń lọ ò jìnnà o, ibi tá à ń yà ló pọ̀ o. Ibi tí ààyè ó ti gbà wá láti tún continue struggle wa fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ti dídádúró Odùduwà Nation, ibẹ̀ ni ẹ jẹ́ àròkọ sí o. Gbogbo wa náà láàjọ tún padà sọ o, á tún padà jọ fojú ara wa ríra wa o pé lágbádá, kí ni mo sọ fún ẹ? Tàmọ̀dò, kí ni mo sọ fún ẹ? Lágbádá, kí ni mo sẹ́rí? Màá súré sọ kankan lónìí, màá máa sọ fún yín lọ́jọ́ iwájú. Ó ṣeé ṣe kó jẹ́ pé after election ni màá tún sọ fún yín. Fìlà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń dé yẹn, tí àwọn ẹlòmíà máa pè ní ètí ẹjọ́, àwọn ẹlòmíà máa pè ní nǹkan kan, màá sọ ohun tó túmọ̀ sí fún yín ní ọjọ́ iwájú. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ sí Badagry, ẹ lọ sí Badagry, ẹ lọ ibi tí wọ́n ń pè ní Journey of No Return, níbi tí wọ́n ti ń ta àwọn bàbá wa fún ẹrú nígbà kan. Ẹ rí symbol tó jọ, ẹ rí symbol tó jọ nǹkan yẹn lórí ẹ̀, symbol tó jọ nǹkan tó wà níbi ìfìlà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yẹn, ẹ rí ń bẹ̀. Ó ní ìtumọ̀, ó ní reason. Kò lè yé yín, kò lè yé yín. Ìwọ tó bá gba búrẹ́dì lọ́wọ́ ọmọ kékeré, ó fi àkàrà tán jẹ, ó fàkàrà. Ṣé bí wàá tiẹ̀ ń pariwo ń sìn pé ẹ bẹ́yìn tiẹ̀ sọ ń sìn kan má dìbò fún bọ́lá, ṣé ká ní kò ṣiṣẹ́ débẹ̀, gbogbo wọn tí wọ́n withdraw fún yẹn ò ní withdraw fún náà, wọ́n ní withdraw fún. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣe rí n tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣe rí. Èmi ò ní kéèyàn máa get me convinced.
Ọlọ́run gbọ́, ẹ sì free láti convince mi, torí wípé mo wà convinced nígbà tí èmi àti àwọn Yorùbá World Congress jọ sọ̀rọ̀. Mo wà convinced ni mo fi team up pẹ̀lú wọn. Èmi ò ní kẹ́yìn náà mọ́ kọ́. Tẹ́ bá rí mi convince, ó ṣeé ṣe kí n tó tún èrò mi pa. Èrò táwọn rò ní wípé ok, ibi tá à ń lọ yìí kì í ṣe ìjà. Wọ́n rí pé ẹ ti jà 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 jà, kò já sí nǹkan kan. Ẹ ti búyàn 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 búyàn, hatred ló mú wá. Àwọn ọ̀dẹ̀ bá ń búyàn rí, àwọn dẹ̀ wò pé táwọn bá ṣe ní jẹ̀lẹ̀ ń kẹ́ báyìí, even táwọn bá tiẹ̀ kọ́kọ́ gba regional. Àní ẹnìkan tó ń sọ fún mi pé èmi ń sọ̀rọ̀ regional, kí lèmi mi bá regional? Kí ni sẹ́mi rò pé tá a bá gba regional pé sẹ́mi rò pé a ti free, sẹ́mi rò pé a free nìyẹn? Regional ni àwọn bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe ni wọ́n rule region, Western Region ni wọ́n rule. Àwa ò kàwé rẹpẹtẹ, ṣùgbọ́n a ka ọgbọ́n orí, a sì tún máa ń gbọ́ àrọ́bá tí àwọn tó ń kàwé máa ń sọ sí wa létí. A dẹ̀ tún ní opportunity àti lọ sórí Google láti lọ wo pé kí ni ìtumọ̀ nǹkan báyìí, spell kéékèèké tá a fi rí ìkà tá a fi mọ̀ túmọ̀ rẹ̀ ó wà. Àkájú primary six lọ, ṣùgbọ́n primary six wa wúlò ju ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jẹ́ graduate tí máa ń ronú lọ, tó jẹ́ pé ọpọlọ rẹ̀ dojúkọ ẹ̀yìn báyìí ni, ẹ̀yìn lọ́pọlọ rẹ̀ dojúkọ. So primary six tiwa, sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tó gbé wa dé yìí. Ká tó wí ta ìwí, ẹ ló ti ń yàgbé ara, ẹ ló ti ń ṣubú káàkiri, ẹ ló ẹ dákun torí Ọlọ́run, ẹ mélòó ni Joe Biden ṣubú? Èyí pàápàá jùlọ èyí Amẹ́ríkà, èyí ará Amẹ́ríkà náà lè máa gé jù. Ẹ mélòó ni Joe Biden ṣubú kó tó di olórí orílẹ̀-èdè? Ẹ mélòó ló ti ṣubú lẹ́nu ìgbà tó wà lórí olórí rẹ̀? Ẹ jẹ́ n fi díẹ̀ hàn yín, ẹ wò. Kódà mo tún ṣe research mi, mo lọ wò pé ẹ̀mí ló ní Queen of Elizabeth ló ṣubú rí. Ó sì ṣubú àìmọye, kódà ó ṣubú lórí step, ó ṣubú níta gbangba gan tó wà lórí ìkíní. Ṣùgbọ́n àwọn sòòpọn lédè bíi wípé wọ́n á ti máa rí bó ṣe ń bọ̀, máa ti máa rí bó ṣe ń bọ̀ nígbà tí mò ń search ẹ̀, máa rí bó ṣe ń bọ̀. Tó bá ti fẹ́ dé ibi tí ó ti ṣubú yẹn, wọ́n á kàn bẹ̀rẹ̀ sí ní kọ nǹkan lọ pé ó ṣubú, ó ṣe kinní kan, ó ṣe nǹkan. Wọ́n jẹ́ kárí ibi tó ti ṣubú yẹn. Ṣé èrò pórí tí wọ́n burú ni? Ṣé èrò pórí wọ́n dàrú ni? Tó bá wá yá, á ní àwa náà mọ̀ pé a mọ̀ pé àwa náà superior, àwa là ń sọ̀rọ̀, àwa di inferior láàrin wọn. Tó bá ti fẹ́ débẹ̀, kódà former president Amẹ́ríkà tó ṣẹ̀ lọ yìí, kí Biden tó dé, mo tó lọ search ẹ̀ẹ́mélòó ló ti ṣubú rí. Òun náà gbogbo ìgbà tó ṣubú náà ni mo rí ń bẹ̀. Ṣùgbọ́n kán tó gbé, tó bá rìn bọ̀, kán tó débi tó ti ṣubú yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní, wọ́n ti gbé picture kó mẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan. Wọ́n kàn gbé ordinary picture sí, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan lọ. Àwọn ń fi tiwọn pamọ́, àwọn ń bo tiwọn mọ́ra, èyí ń tú àṣírí tiyín síta. Ẹni tó bá ń tú àṣírí tí ò yẹ kó tú, àṣírí rẹ̀ kì í bò. Àṣírí ìyá mọ̀ pó, ẹ jẹ́ kí n dá pé bẹ́yẹn. Gbogbo ọkùnrin tó bá ń tú àṣírí ìyá mọ̀ pó, àṣírí rẹ̀ ò lè bò láéláé. Kọ́ bóyá torí o ti fẹ́ girlfriend kan rí, ọwọ́ arẹ́ nìkan tó fẹ́, wàá bẹ̀rẹ̀ sí ní ìbàjẹ́, wàá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú, à lórí burúkú ni mo ti fi kíní kan ti lágbájá náà ti fẹ́ rí, tàmọ̀dún náà ti, àṣírí tiẹ̀ náà ò lè bò láéláé, torí pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àtobìnrin yẹn, nǹkan ìkọ̀kọ̀, nǹkan àṣírí láàrin ẹ̀yin méjì ni. Ó ṣe di tẹ̀ ń tu tàbó ìbáṣepọ̀ yóò yẹn burú. Bí èmi bá pàdé girlfriend mi pẹ̀lú ọ̀rẹ́ mi, màá kí àwọn méjèèjì bí ẹni pé mi ò rí wọn rí láyé mi ni, because mo mọ̀ wípé kì í ṣe pé ń ṣe ló mọ̀ mí pọ̀. Even bó bá ti ẹ̀mí mi pẹ̀lú ẹ̀pọ̀ ń tó wúlò sí, ó ti lọ, ó ti lọ ná. Ìyẹn ọba àárín èmi àtọ̀rẹ́ mi jẹ́. Obìnrin tí n bá mọ̀ pé ọ̀rẹ́ mi mọ̀ pé ìyàwó mi ni, tàbí ó mọ̀ pé girlfriend mi ni, ó dẹ̀ gbà lọ́wọ́ mi, tí mi ò bá rí ìróró wípé ah là bí mo ṣe ṣe sọmọbìnrin yẹn ni, torí bí ọkùnrin bá gba girlfriend lọ́wọ́ yẹn náà, ó máa ń ní reason gbà mí o. Ìgbà míì ó lè jẹ́ wípé nígbà tó gbà tí girlfriend yẹn wà lọ́wọ́ ẹ̀, kò ní kó o máa gbé gbogbo owó tó wà nílé ayé fóun, ṣùgbọ́n little tó o ní, o ò fi mọ́.
Ò fi mọ́ tàbí ìbáṣepọ̀ ọkùnrin àtobìnrin rẹ, wàá ti ṣe, wàá ti táyà kó tó wá sílé. So irú àwọn obìnrin bẹ́ẹ̀, wọ́n lè fi ẹlẹ̀, wọ́n lè fẹ́ ọ̀rẹ́, ó lè gbọ́pọ̀ ọ̀rẹ́ rẹ, nǹkan tó nu ìwọ yẹn, Ọlọ́run fún ọ̀rẹ́ rẹ, yóò dẹ̀ lọ fẹ́ òun àtọ̀rẹ́ rẹ yẹn lè mọ́ mọ́ra rí. Òun àti òun, ìwọ lè mọ́ mọ́, ó lè mọ́ mọ́ òun àtọ̀rẹ́ rẹ yẹn pọ̀, ó sì lè mọ̀ yín pọ̀. Kò sí nǹkan kan tí fi ṣe ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ti ń kọ̀ wálẹ̀ lọ fẹ́ ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ wọn là ń jẹ̀bi. Kọ́lọ́run Lédùmarè ọba ayérayé kó dárí ẹ̀ṣẹ̀ jì wá ìwé ìta gbà tìrìtì àwọn obìnrin. So ẹ má jẹ́ kí n torí àwíjàre kí ọ tọ́ tán lẹ́nu, ẹ má jẹ́ kí n kúrò lórí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀. Gbogbo àwọn yẹn ni wọ́n ti ṣubú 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 rí náà. Kí ló dé tó jẹ́ pé tàṣíwájú wà Bọ́lá Ahmed nìkan là máa ń fi hàn? Tá a bá dẹ̀ máa fi hàn, àwọn ọmọ Yorùbá la máa ń fi hàn. Ṣé bá gbọ́ nǹkan táwọn ará àta yòókù ń sọ ń pa ẹ̀? Ṣé bá gbọ́ táwọn party chief wọn, ṣé bá gbọ́ tí wọ́n ń sọ? Èyí tó bá kàn sọ tí ò dáa nípa rẹ̀ nìkan la máa ń rí múlò. Gbogbo dáadáa yẹn, àwa gbàgbé ẹ̀. A ti gbàgbé wípé bí èèyàn bá Barrister ní ẹ̀dá yóò wú tóun ṣèrè láyé, tọmọ abúnú àdáàmọ̀ ń ṣépele, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúà fún. Ẹ̀dá yóò wú tóun ṣèbí láyé, bọ́mọ ádámọ̀, bọ́mọ ádámọ̀ abúdú ádámọ̀ bá ń ṣàdúà fún, tọ́lẹ̀ pé ibi ló ṣe, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa ṣépele, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa ṣépele. Ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, kì í ṣe àròsọ. Bó náà ṣe bá ọ̀rọ̀ yẹn láyé nìyẹn ló ṣe lò yẹn, báwa làwa náà tó fi ń lò fáwọn tó ń bọ̀ lẹ́yìn yìí. Ẹ̀yin èèyàn, jẹ́ àṣẹ dáadáa. Kí ló ẹ̀yin èèyàn, ẹ lọ wo Putin, ẹ lọ wo Putin, bọ̀bọ̀ tó ń jagun lọ́wọ́ yẹn, ẹ lọ wo Putin, ẹ lọ wo iye ìgbà tó ti ṣubú rí láyé. Kí ló dé tí wọ́n wá publicize ẹ̀? Kí ló dé tí wọ́n publicize ẹ̀? Even àwọn tí wọ́n jẹ́ opponent ẹ̀ gan, wọ́n yẹ gbé ẹ̀yin nírú yẹn máa ń jọ lójú Nàìjíríà. Àwọn ègbé yẹn jáde. Tírú Queen Elizabeth bá ti ṣubú, táwọn èèyàn ẹ̀dẹ́ ìdọ́wọ́ bò tí wọ́n jẹ́ àti ẹ̀ rí, ẹ̀ mọ iye fọ́tò tí ó dojú bò gbà yẹn, kí orí wọn tó wá pé débi wípé fọ́tò ẹ ẹ ẹ fídíò kankan ò gbọdọ̀ gbé síta. Ẹ mọ̀ pé àwọn ti ní ọpọlọ, ẹ mọ̀ pọ́pọlọ tí wọ́n ń ṣiṣẹ́ fún wa, ẹ mọ̀ pọ́pọlọ tí wọ́n ń ṣiṣẹ́ fún wa. Ẹ wo iye fídíò tí ó dojú kọ lásìkò tó ṣubú yẹn. So automatically, more than 20 videos ó lè wà lórí ẹ̀, ṣùgbọ́n àrí ẹyọ kan tọ́ka sí lẹ́nìí. Bóyá ti Biden tó wà ń bẹ́ẹ̀ sìn, ti Joe Biden yìí, bóyá nítorí òun, bóyá nǹkan kan lòun ṣe fún wọn tí wọ́n fi aláwọ̀ kí tiẹ̀ ò sì wà ń bẹ́ẹ̀ sìn, bóyá nítorí pé ó sì wà lórí oyè ni tiẹ̀ wà mẹ́. Gbogbo ibi tí mo fi hàn yẹn náà sáré bó ṣe ń ṣubú. So kí ni nǹkan tó lé nu pé èèyàn ṣubú? Ìwọ gan, kó o tó sá lọ sí ìlú òyìnbó, ẹ̀mí ló ti ṣubú rí kó o tó dìde, kó tó kọ́lọ́hún tó wà sọ èdè èèyàn bẹ́ẹ̀ yẹn? Àbí ẹ̀ mọ̀ pé bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn? Ẹ mọ̀ pé kò sí ẹni tó lè nàró fógún ọdún, fún odidi 20 ọdún. Ẹ mọ̀ tí ẹ̀jẹ̀ ń pogún ọdún. Kò sẹ́ni tó lè nàró fún odidi ọjọ́ 5, kó wà lórí ìdúró fún ọjọ́ 5, kò possible. Ó lè dúró lórí ìdúró fún odidi ọjọ́ 2 gbáko, 48 hours. So kí wàá ló mẹ́mẹ́? Kí ló wà ní pé nǹkan kankan yàn lẹ́sẹ̀ tàbí iṣẹ́ èèyàn yọ̀, ó fẹ́ ṣubú tàbó ṣubú? Kí ni mẹ́mẹ́ ẹ? Kí ni mẹ́mẹ́ ẹ? Mélòó ni àwọn yòókù ẹ ti ṣubú lórí kíní? Kí ló tẹ̀ kí ń gbé tiwọn? Ẹ̀dẹ̀ ẹ̀yin Yorùbá, kí ló tẹ̀ kí ń sọ̀rọ̀ nípa tiwọn? Àbẹ́ ẹ̀mọye ìgbà tá ti kú, ẹ̀mọye ìgbà tá ti kú ṣubú lọlẹ̀ báyìí. Mi ò kàn lè máa wéèsì fọ́tò tiẹ̀ lórí iṣẹ́ mi ni. Ẹ mọye ìgbà tÁtìkù ti ṣubú lulẹ̀. Ẹ̀yin náà ẹ lọ Google ẹ̀, ẹ lọ wo iye ìgbà tÁtìkù ti ṣubú lulẹ̀. Ẹ lẹ́nu ibi ìjọ mélòó kan tó kọ́kọ́ lọ, tó lọ round, tó lọ round, tó lọ round, tí wàhálà rẹ̀ dé, ẹ wo iye ìjọ tó lọ lò ní lọ́dọ̀ tó fi lọ tó lọ fún medical check up. Ọmọ tìyín nìkan lè rí pariwo. Ẹ wo, èmi ń bẹ̀ yín Yorùbá ni. Digital mobile license, digital mobile license, DMG and DML, aṣíwájú yìí ló kọ́kọ́ rí gbà ní 2001 tó fi mú Econet wá.
Àbẹ́ ìwòye ìgbà tá a ti ń lo Econet kí MTN náà tó wá dé, kó tó wá jọ ẹ̀, kó tó di pé àwọn yòókù ń dé. Bóòlù ẹ̀ ṣe ní fi ire, ẹ̀ ṣe ní fi ire fún ẹni tó kọ́kọ́ múrú ẹ̀ ṣe bí àwọn kan náà ó wù wọ́n nǹkan tó ṣe ni àwọn yòókù fi ń wọlé. Kí ló wá dé tá a forí ẹ̀yìn? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé láti Èkó ń bẹ̀ yẹn lásán, ẹni tó jẹ́ lówó wà ń bàdàn, ẹni tó jẹ́ lówó tó wà ń bàdàn yẹn, ó dẹ̀ ti lọ sí Kánò. Kò sí bí ó ṣe pé yóò kọ́kọ́ wọ mọ́tò láti Èkó wá bàdàn kó tó mọ̀ pé ẹni yẹn ti lọ sí Kánò ni. In the course of kó fẹ́ wọ mọ́tò, ó lè l'accident kó kú. Ṣùgbọ́n sìn ọkàn rọra mú fóònù rẹ ni, "Lágbájá, mò ń bọ̀ láàárọ̀ la o. Ah, mi ò mọ̀ sí nìbàdàn, mo mọ̀ ti wà ní Kánò." Ẹ wo àwọn oore ńlá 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 orí fóònù rẹ yóò ti rọra mú, tó ti rọra ṣe iye tó bá fẹ́ send. Ok, ah, owó tí mo jẹ́ yẹn, send account number sí mi, yóò dẹ̀ send ẹ̀. Àwọn tí wọ́n sọ Nàìjíríà dàbẹ́ yẹn nìyẹn, because láti ọwọ́ rẹ̀ ni Econet ti dé Nàìjíríà. Síbẹ̀síbẹ̀ náà, ìṣó lọlọ́kùnrin fi dúpẹ́ náà ni, ìṣó lọlọ́kùnrin fi dúpẹ́ ni. Mo fẹ́ kẹ́ ẹ lọ wo sí Òbí tí bọ̀bọ̀ kan kọ. Mo fẹ́ kẹ́ ẹ lọ, ah, jẹ́ mo tiẹ̀ lè rántí title ẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn. Ó dàbí ẹni pé bíi pé mo tiẹ̀ bí ẹ̀hẹ́n bọ̀bọ̀ yẹn sọ wípé, "You are evil, corrupt: an open letter to Peter Obi by Uloka Chukwubudiemu Chukwubukem Chukwubukem." Ẹ má bínú pé mi ò lè pe kínní àbẹ̀tí ẹ bá ti ní kínní yẹn by Uloka, Uloka Chukwubuikem, spelling ẹ̀ nìyẹn. Ẹ lọ search lórí Google, ẹ lọ wo ohun tó sọ nípa Òbí. Àwọn tó súnmọ́, àwọn tó tó rí Òbí pé nìyẹn lẹ́yìn àwọn tá a ti sọ sẹ́yìn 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 sẹ́yìn. Kí ló ń ṣe yín lẹ́yìn ọmọ Yorùbá? A ṣẹ̀ṣẹ̀ rí ẹyọ ẹnìkan tó lè ní wọ́n yàgbà tá à ń pariwo náà ní ẹsẹ̀ rí ẹyọ ẹnìkan tó lè sọ nǹkan kan pa Òbí, àti dáadáa o, àti èyí tí ò dáa o. Ààrẹ ní kankan jáde rí ju pé ó ṣe brewery, ó kọ́ store, ó ní business company ní ó ní government àti family òun ni wọ́n jọ ní. Abilé ayé ìkọlẹ̀ wà tó lo ọdún 8 tí ó conduct local government election. Irú ẹni bẹ́ẹ̀ a máa sọ fún yín pé rule of law, yóò máa sọ̀rọ̀ rule of law fún yín. Ẹ ti gbàgbé wípé ìgbà tí Òbí wà ní governor Anambra, so ìgbà tí Òbí wà ní Anambra, èmi ò bá Òbí jẹ́ o. N tí mò ń try láti sọ fún yín ni pé n tẹ́ ẹ bá mọ̀ nípa Òbí, ẹ sọ fún wa sẹ́ẹ̀. Ah, tí gbogbo nǹkan táwọn èèyàn mọ̀ ń pa Àtíkù, ṣé bí gbogbo ẹ̀ náà lẹ ti ń gbọ́ yẹn, gbogbo ẹ̀ náà lẹ ti ń gbọ́ yẹn. Ilé ayé yìí la wà. Mi mọ̀ màá tiẹ̀ wá tí n bá sì lè rí lórí aago mi. Obìnrin kan béèrè lọ́wọ́ Àtíkù wípé, "You are from Adamawa." Ó ń interview ẹ̀ lọ́wọ́ nínú. Yes, obìnrin yẹn wá bí léèrè pé, "How many Àtíkù have you made in Adamawa?" Ẹ mọ iye Bọ́lá Ahmed Tinubu tí Bọ́lá ti turn around ni, àti ilẹ̀ Yorùbá, àti ilẹ̀ Yíbò, àti ilẹ̀ Haúsá. How many of Atiku has Atiku made? Gbogbo àwọn tá a jọ sí, tí àwọn àtòbí jọ ṣiṣẹ́, ẹ dárúkọ ọ̀kan tá a mọ̀ nínú wọn ń sìn pé, ah, ok, ìgbà tẹ́ ṣiṣẹ́ yẹn, wọ́n ṣiṣẹ́ yẹn takuntakun politically, ó wá ń ràn wọ́n lọ́wọ́, wọ́n wá ń dàgbà sí. Ẹ dárúkọ wọn náà. Ṣé bó ṣáà ní commissioner, ó ṣáà láwọn tó local government chairman, ó ṣáà láwọn PAs. Ẹ dárúkọ wọn náà, káwọn náà jáde pé principal àwọn ò báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, àti pé bàtà wọn kúrò lọ́dọ̀ rẹ̀, nǹkan báyìí làwọn dà. Ẹ dárúkọ ọmọ sẹ, ẹ dárúkọ ara àwọn tó ṣiṣẹ́ l'under ẹ̀ tí ó tó ń gbé nǹkan rí kankan ṣe politically lénìí. Tí wọ́n bá ṣe dáadáa sí wọn, ò ní gbé nǹkan rí ṣe ni. Àbí gbogbo àwọn tí wọ́n ṣe governor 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 ní ilẹ̀ Ìgbò, Kì í ṣẹlẹ̀ Yíbò náà wọ́n ti dàgbà ni. Kì í ṣẹlẹ̀ Yíbò, kì í ṣe pé láti kékeré làwọn náà ti bẹ̀rẹ̀ ni. Gbogbo àwọn Jim Nwobodo jọ̀hún, àwọn bàbá wa jọ̀hún kankan bẹ́ẹ̀, gbogbo wọn ṣe kì í ṣe kékeré làwọn náà ti bẹ̀rẹ̀. Kì í ṣe pé lọ́dọ̀ àwọn kan náà làwọn náà ti ṣe abẹ́ṣekáwọ́ ni. Nínú àwọn tó ti ṣe abẹ́ṣekáwọ́ lọ́dọ̀ Òbí, ẹ dárúkọ méjì, ẹ dákọ méjì fún wa pé ẹ lọ wo lágbájá o, ó ti make ẹ o. Ẹ lọ wo tàmọ̀dó, ó ti make ẹ. Even politically, ẹ sọ fún wa. Business wise, ẹ sọ fún wa. Mi ò ní ṣe kì í sì ìgbà tí n bá sì ń ka àwọn èèyàn tó ti ara Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dìde fún yín, ẹ̀yin gangan mọ̀ wọ́n. Ti ṣe ok, gbogbo kọmíṣánná, ṣàṣà ní kọmíṣánná tí ń bẹ ní South West tí ò tara ẹ̀ dìde. Ṣàṣà lẹ́ni tó ṣe governor ní South West tí ò tara ẹ̀ dìde. Ṣàṣà lẹ́ni tó ṣe member House of Rep tàbí House of Senate tí ò tara ẹ̀ dìde. Ká tó wá sọ tàwọn North, ká tó ṣe sọ ti sorry, mi ní rántí àti sọ̀rọ̀ yìí. Ìjọ tó lọ sí House of Senate, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú burúkú. Wọ́n sọ̀rọ̀ sí àwọn èèyàn pé kí ni wọ́n sóò nìkan ní sóò nìkan ló ń contest ní, irú respect wo ni àwọn House of Senate fún wọn? Wá gbé ọmọkùnrin kan, Haúsá ni, ó wá sí, wọ́n á gbé wá sórí tẹlifíṣàn. Ẹni tó wá ń bí wọ́n léèrè ọjọ́ náà lọ́hùn, wá bí léèrè, bí yín bá rí yẹn náà, màá slot ẹ̀ sí ní bá rí. So ọmọbìnrin yẹn wá bí léèrè wípé, ọmọkùnrin yẹn wá bí léèrè wípé, ok, ọkùnrin yẹn wá bí léèrè wípé, ah, Ilé ìgbìmọ̀ asòfin tó tóbi jùlọ lọ́dọ̀ yín, ah, kí ló fà á tí aṣíwájú wá síbẹ̀ yẹn tí gbogbo yín wá rá bàbà bàbà bí ẹni pé kò sí presidential candidate míì mọ́? Ṣé táwọn yòókù náà bá dé, ṣé ẹ máa lè ṣe tó bẹ́ẹ̀ yẹn fún wọn? Àbí tó túmọ̀ sí wípé gbogbo yín ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin yẹn, tó túmọ̀ sí wípé òun lẹ ti adopt ni? Ó wá ní inú òun dùn pó béèrè question yẹn. Ó wá ní inú òun dùn pó béèrè question yẹn wípé kódà nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ tán, àwọn tó ń bára àwọn jà yẹn wá ní kílẹ̀ ń bára yín jà fún? Ó láwọn ń bára àwọn jà fún pé àwọn ò fún ní àpọ́nlé tó tó, àwọn ò pọ́nlé tó bó ṣe yẹ káwọn ó pọ́nlé tó, pé ó yẹ káwọn ó pọ́nlé times 10 ní báwọn ṣe pọ́nlé yẹn, pé torí pé over 90% àwọn ló jẹ́ pé báwọn ṣe dé house yẹn, House of Senate yẹn, Aṣíwájú contribute a lot to it. Ní kò tí ì pẹ́ o, kì í pẹ́ o. Ìgbà tí lẹ́yìn ìgbà tí Aṣíwájú lọ sí House of Senate ní o, last year yìí náà ni o. So ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ wá, tẹ́nitẹ́ni tèkítà ń ta tán, tẹ́nitẹ́ni tèkítà ń ta tán. Ẹ jẹ́ àrí Aṣíwájú Bọ́lá Ahmed bí ẹni pé the only hours ń sọ pé kẹ́ni tó bá fẹ́ tẹ̀lé lómi ọmọ tẹ̀lé wọn o. Ṣùgbọ́n àwa tá a bá jẹ́ ọmọ Yorùbá, tá a dẹ̀ nígbàgbọ́ wípé a sì tún fẹ́ continue láti máa béèrè fún òmìnira ilẹ̀ Yorùbá, abẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan láti lè lágbára ẹ̀ o. Abẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu as the president láti lè lágbára ẹ̀ o. Àwọn yòókù àní lágbára kínní yẹn o. Ẹ jẹ́ ká tètè ro one plus one wa papọ̀ ń sìn yìí o. Tí one plus one tí ò bá ti jẹ́ two, wọ́n á pè lẹ́lẹ̀fún. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ojú ò ní tì wá o. Ẹ jẹ́ ká tètè, ẹ jẹ́ ká fi ọwọ́ ara wa fa ire mọ́ra o. Ẹ má jẹ́ kí hatred yìí kó tó báyìí o. Ọmọ ìyá mi, dákun torí Ọlọ́run, mo ti ẹ̀ kọ́kọ́ fọlọ́run bẹ́ẹ̀ pẹ̀lú èébú tó ọmọ bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yẹn. Ibo ló ti rí rí? Ibo lẹ ti jọ pàdé rí? Ta ló ṣe àìdáa fún tàbó ṣe dáadáa fún tí wọ́n pẹ̀lú wọn jọ jókòó tẹ́ ẹ jọ sọ́rí? Then kí ló ń condemn nígbèésí ayé ẹ̀ lórí wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní iná? Òbí ní abanijẹ́ ènìyàn tó ń bá yẹn jẹ́ kiri. Níjọ́kíjọ́ tó bá dẹ́kun àti ìbànújẹ́, a ò bá ẹ jẹ́ o. Ẹ má bá mi jẹ́ o. Ẹni rè kì í bẹ ẹni rè jẹ́. Tíwọ náà bá jẹ́ èèyàn dáadáa ni, ò ní bá èèyàn tó dáa jẹ́.
Enviness ni mo rí tó pọ̀ jù nínú n tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n kì í sóun ló yẹ ká máa envy. Mo ti ń pariwo ti pẹ́ pé tó bá jẹ́ wípé iye àwọn èèyàn tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ràn lọ́wọ́ politically, táwọn náà bá ń ran ẹlòmíì lọ́wọ́, ilẹ̀ Yorùbá kò ní mọ bó ṣe mọ lénìí yìí. Ìnira tó ń bá wa yìí ò ní bá wa. Mo dẹ̀ tún kí yín kú wàhálà owó orí ọ̀kẹ́rẹ́ kókó láwo bá fọ́mọ ẹni agbọ́. Ìgbà tí mo kú ń pariwo tẹ́lẹ̀, kò sí nǹkan kan tí mo lè ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé gbogbo àwọn èèyàn náà jọ èmi tá a fi jọ pariwo hey hey hey, kò ní dà bó ṣe dà lénìí. Àwa ò rówó gbà mọ́ o. Báǹkì tiẹ̀ worst bàjẹ́ ń sìn, báǹkì worst bàjẹ́. Àwọn oní POS wọn, àwọn tó bá mọ̀yàn dáadáa, tán bá lọ báǹkì, wọn fún 20,000. Ẹ dákun, èèyàn mélòó ní ọ̀tá 20,000 fún ẹyọ ẹnìkan? Ọ̀dà 20,000, ẹnìkan lè dá 20,000 bá wọ́n máa rásán rẹ̀ léni. 2,000 ni mo lọ gbà léni again. 2,000 tí mo lọ gbà, 5,000 mo ní kọ́ mo lọ gbà wá, ó ní 2,000 ló ń lè rí fún pé 2,200 lòún rẹ̀ yọ. Ọmọ wa sọ fún mi ní mo ní àkójẹ́ ó yọ pé ó dàbí ẹni pé torí charges tiẹ̀ ló sì sọ bẹ́ẹ̀. Ok, ní kó fún ọ ní 4,000, kó wá yọ 4,000 nú ẹ̀, kó yọ 400 nínú 4,000 yẹn, pé tó bá lè fún ọ 6,000, kó yọ 600, tó bá lè fún ọ ní 8,000, tó bá lè fún ọ ní 10,000, kó yọ 1,000. Lọ́mọ wa débẹ̀, lóyún ọmọ wa flash mi láti bẹ̀ mọ́ wá pè padà. Ó wá gbé fóònù fún woman yẹn. Woman yẹn wá ní àrárá o, pé kì í ṣe bẹ́ẹ̀ o, pé torí pé 20,000 ni wọ́n rí fún òun ní bank. Ó ń dẹ̀ wò pé pẹ́ kí gbogbo àwọn èèyàn tó bá lè manage, òun ò lè fẹ́ yọ ẹnìkan tó rò náà mọ àdánwò tó wà, òun ò lè fẹ́ yọ ẹnìkan, òun ò lè fún mi ju 2,000 yẹn náà lọ. 2,000 náà látún manage, 2,000 náà mo rí gbà lánàá, 2,000 náà mo rí gbà lánàá, 2,000 náà mo rí gbà lénìí. So you can imagine irú mi, ọlọ́mọdé àríláburú, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sọmọ nílé ìwé nísìn, kò sí bí mo ṣe lè sáré lọ, kò sówó tí mo lè lọ fi epo, bí mo ti ẹ̀rọ owó tí mo fẹ́ lọ fi epo náà tí mo fẹ́ ràdà. Adẹ gbogbo aládẹ lọmọ nílé ìwé tá a láwọn ọmọ káàkiri, gbogbo alálá ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n tó wà lọ́dọ̀ wa tó wà níbi secondary school nǹkan kan. Ẹ dákun, kí ilẹ̀ àti fẹ́, ibo la fẹ́ balẹ̀ ayé ẹja? Wọ́n dẹ̀ lẹ́nìkan náà ń dìtẹ̀ wọ́n náà ń dìtẹ̀ mọ́. Ibi tí wọ́n bá ti ń dìtẹ̀ mẹ́nìkan yẹn, ẹ wo ilé ayé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti kó bá. Ẹnìkan ti ẹ̀ ń sọ fún mi pé ntí El-Rufai sọ yẹn, ó tó ti sọ míì, wọ́n tó ti ṣe kinní kan. Mo ní tó bá sọ mí, ẹjọ́ sọ míì. Kò túmọ̀ sí pé ntí El-Rufai bá sọ, Ọlọ́run ló sọ. Kò túmọ̀ sí pé ntí èmi bá sọ, Ọlọ́run ló sọ. Kò túmọ̀ sí pé ntẹ́yìn náà bá sọ, Ọlọ́run ló sọ. Ẹ sì jẹ́ àfi gbogbo yòókù sọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ẹ máa ẹ dúró ti ẹni tẹ́ ẹ bá mà pé ó lè ṣe náà mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ fẹ́ tẹ̀lé, ẹ tẹ̀lé wọn. Tó bá dẹ̀ wípé ẹ ready àti dìbò fẹ́ nìkankan, ẹ fi ẹ má kúkú bú ẹnì kankan. Ṣebí ti yín ẹ fẹ́ dìbò, ẹ kò kàn yín náà. Ẹ jẹ́ káwa tá a fẹ́ dìbò ọmọ àjọ fà láàrin ara wa, kò sí nítọ́kàn yín bẹ̀. Ìwọ tó ti mọ̀ pé ò ní dìbò, kí ni ìgbésí ayé ẹ, kí ni ìgbésí ayé ẹ ń dá sí lórí ọ̀rọ̀ bò? Ó dẹ̀ ti mọ̀ pé dandan ni kíbò yẹn wáyé. Nígbà téèyàn kan fi rẹ̀ jìyà lásán, èyí náà kàn sọ̀rọ̀ kan mọ̀ sọ pé ẹ̀ sọ̀rọ̀ lásán ni, because ó ti mọ̀ pé òun lágbára àti stop election. Ó dẹ̀ ti mọ̀ pé election ó wáyé, even bá postpone ẹ̀. Ilé ayé yìí náà la wà tí wọ́n ti postpone election jọ́sí o, tí wọ́n fi bí oṣù mélòó kan sí, wọ́n padà selection o, Buhari padà wọlé o, ẹ mú gbàgbé o. So bí wọ́n postpone ẹ̀ gan, bí wọ́n fòṣù 2, oṣù 3 kan nítorí ọ̀rọ̀ elélépo táwọn àwọn kàbá àdálẹ̀ yìí, bí wọ́n fojú 2, oṣù 3 kan, wọ́n padà selection náà ni. Àlágbára tá a máa dá tá a fi lè sọ pé wọ́n mọ́ selection. So ìwọ tó bá wá fẹ́ dìbò fẹ́ nìkankan, ìwọ wá nígbè, ìwọ ní ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀, kí ni ń kàwọ̀ lára báyìí? Dákun, kí ni ń ka ẹ lára? Ṣé bí Yorùbá Nation ló gbé lọ́wọ́ ẹgbẹ́ náà, Yorùbá Nation ló gbé lọ́wọ́ lọ́wọ́ náà, ṣé wọ́n máa ronú ibi tó gbà ní? Ṣé ìgbà tó bá tó wá ń búyàn ló tún fi ń wá ọ̀rẹ́ kún ni, àbò tó fi ń wọ̀tá kún? Mo mọ̀ pé èèyàn ọlọ́pọ̀lọpọ̀ náà àwọn àtàjọ gbé Yorùbá Nation dání. Mo dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó ń búyàn náà tàbí tó ń sọ̀rọ̀ òdì, àwọn náà lọ́pọlọ, ara ní ń ta wọ́n. Ṣùgbọ́n bá a ṣe ń bára wa sọ̀rọ̀ yìí, ó yẹ kó yé wa, ó yẹ ká máa gbà pé àwọn tó sà ń bá mi sọ̀rọ̀ yìí náà, Nàìjíríà náà sá wà, àwa sì wà Nàìjíríà o.
Àwa ò tí ì kúrò Nàìjíríà o. Àwọn tenant wa tá a gbélé fún wọn ò tí ì kúrò ń bẹ̀ o. A sì lágbára àti lé wọn bí ó ṣe ìjọba náà ní ọba wa lé wọn. Ẹ wá jẹ́ kí mo wá sọ fún yín pé ibi tó ti lé ni pé tó bá jẹ́ pé ìjọba tí ó bá wa lé wọn náà ló occupy inú ilé yẹn, ibẹ̀ ló ti lé. Ṣùgbọ́n kò sí nǹkan kan tó lè lọ́dọ̀ Ọlọ́run. Ìgbà tí Abacha fẹ́ di terror sí wa lọ́rùn, ó kùnà. Àwa kọ́ la pa. Inú mi ò dẹ̀, kì í ṣe pé inú mi ń dùn sí ikú ẹ̀ bọ́, mo kàn fi ń ṣe àpẹẹrẹ ni. Babangida tí ò bá di gbogbo kinní lé gbogbo Nàìjíríà lórí, àwọn náà wà níbi tí wọ́n wà yẹn náà wà lórí wíṣíà yẹn. So bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn, bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn, pé ká máa dáùtù pé nítorí ẹni tẹ̀yìn ń tẹ̀lé yẹn lágbájá ò ní jẹ́ ó débẹ̀. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ni ẹnìkan kan mọ̀ tí ẹ̀ bá mi sọ orú ẹ̀ mọ́. Ẹjọ́, keep it to yourself. Tó bá ti jẹ́ pé nǹkan tó fẹ́ bá mi sọ yẹn against nǹkan tó wà nù tèmi ni, keep it to yourself. Èmi ò sọ pé ọmọ sọ tó wà nù tiẹ̀ fún mi o, but tó bá jẹ́ pé òun bọ̀ àkọ́ǹdẹ́mu tó wà nù tèmi ni, keep it to yourself. Mi send ẹ o. Ìwọ kọ́ ló mú mi wá Yorùbá Nation, ìwọ kọ́ ló dẹ̀ mú mi kó mẹ́. Ibi tó ọ̀nà tó bá dẹ̀ wù mí mo lè gbà ṣe. So ìwọ náà ṣe lọ́nà tó bá wù ọ́. Mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká forí ìkòkò sọ́ọ́dún, ẹ má jẹ́ abúra wa mọ́. Gbogbo ìta Abú ní last time, ẹ wo ibi tó resort sí, ẹ wo ibi tó resort sí. Àbí ẹni tó lọ sógun tó pa 20 èèyàn, tó sì tún délé, tó fẹ́ wọlé nínú abúlé, tó tẹ 20 ọmọdé pa, oníbójú òtó ti ogun, ṣé kò sàtòtí ó sàtòtí lé? So bí ò bá tiẹ̀ bọ́ bá jẹ́ pé kì í ṣe èpè yẹn náà, àsìkò tẹ́ ẹ ṣépè ní nǹkan tá à ń wá ọ̀bọ̀ sí mọ́. So kí la ṣe ní àtàchì ẹ̀ mọ́? Pàápàá jùlọ àfẹ́ tí ò bá mo rírò ni ó sọ wípé kì í ṣépè, kì í ṣépè tẹ́ ẹ ṣe, because gbogbo àwọn èèyàn tí wọ́n lè wò mọ́ wa lára pé yes, àwọn tó àwọn ilé responsible, gbogbo àwọn èèyàn tí àwọn United Nations lè listen sí, ẹ ti jẹ́ wọ́n sá kúrò lára wa. Wọn ò lè bárù wa tán mọ́ pẹ̀lú situation wa tá à ń wú àtọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wa. Wọn ò lè bá wa tán mọ́. Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀yin kan tó ń ṣe o. Ṣùgbọ́n ìjọ tí Ọlọ́run bá pa yín lẹ́nu mọ́, ó dín kan lé ní o. Ṣe mọ̀ pé èbú orí òwúlé ní ntájọ́ ń ta yìí? Òun ni mo fi sọ pé ká má fà mọ́ra wa lọ́wọ́ jù, torí anybody náà, àwọn méjèèjì ló lè já mọ́ lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ rò wípé aṣíwájú ò lè débẹ̀, ó lè já mọ́ yín lọ́wọ́, torí kò sí tọ́lọ́run lè ṣe. Àwa tá a rò pé aṣíwájú ó lè débẹ̀, ó lè já mọ́ wa lọ́wọ́, torí kò sí tọ́lọ́run lè ṣe. Nítorí pé àwa méjèèjì wa mọ̀ pé kò sí tọ́lọ́run lè ṣe, nítorí pé àwa méjèèjì mọ̀ pé agbára wa ò tó, àfi tọ́lọ́run, àfi ibi tọ́lọ́run bá sáyẹ̀nsì. Àṣé kò yẹ kájà ìjà àjàlù àjàkú akátá, àṣé kò yẹ kí inú wa bàjẹ́ síra wa lọ títí, nítorí pé tí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wá wọlé, gbogbo ẹ̀ á padà síjọba yẹn. Ẹ ní ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ ní káwọn yẹn kó Nàìjíríà o. Nàìjíríà náà lájọgbé o. Ibẹ̀ yẹn kì í ṣe pé ibẹ̀ yẹn ń tẹ́ yín lọ́rùn náà o, nítorí pé ọkàn yín balẹ̀, ẹ rí kú, ẹ rí wàhálà, ẹ rẹ́jọ́, ẹ̀ẹ́dẹ̀ owó tẹ́ ẹ rí, ẹ rí steady ní ẹ fi dúró síbẹ̀ yẹn. Kì í ṣe pé environment yẹn tẹ́ yín lọ́rùn o, environment yẹn ò tẹ́ yín lọ́rùn o, torí ó ṣe òṣè àwa náà sáà ti dá Amẹ́ríkà ní àmọ́ bíbu ẹ ti rí. So environment yẹn kò tẹ́ yín lọ́rùn o. Pẹ̀lú ògo Ọlọ́run, ìbànújẹ́ wà ní báyìí. Bí ibẹ̀ yẹn ṣe rí, Ọlọ́run ó sọ ilẹ̀ Yorùbá dà bẹ́ẹ̀. Tí Ọlọ́run bá wá sọ ilẹ̀ Yorùbá dà bẹ́ẹ̀, àfi ká fìmọ̀ ṣèkan, ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ má jẹ́ ká búra wa mọ́, ẹ má jẹ́ ká búra wa mọ́. Ọlọ́run ó gba àdúrà wa, a ní fojú sunkún ara wa pẹ̀lú ògo Ọlọ́run. Fídíò míì tí màá bá tún ṣe kò ní bẹ́ẹ̀ nìkankan yín nínú òkú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àfara wa mọ́ra. Ẹ̀yin oní message burúkú, mi ò ní ẹ mọ́ ju tiyín o, tí yẹn ò ní meaning sí mi o. Téèyàn bá ń react lé lórí ló ní meaning. Gbogbo ní tó bá rí okọ kò ní meaning o. Ṣùgbọ́n àwọn yẹn tẹ̀ ń kọ́ dáadáa, tàbí ẹ̀yin tẹ̀ ń pè mí, tẹ̀ ń bá mi sọ̀rọ̀, tẹ̀ ń sọ inú yín fún mi, à ayé yín ọmọ ní bàjẹ́ o. Ẹ ní fojú sunkún ọmọ o, ẹ ní fojú sunkún aya o, à ní fojú sunkún ẹ̀yin náà o. Ǹjẹ́ títí di ìgbà tí a tún pàdé bóyá lọ́la, mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù o.